Ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo ṣe ọpẹ́ yẹ ọ́. Ará kí n dàgbà fún bàbá.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ṣe jẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Àwa máa jí Elédùmarè. Èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa máa rí Elédùmarè. Èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tìrẹ o. Yìn ara rẹ lógo.
Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tìrẹ o. Yìn ara rẹ lógo.
Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé, mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, ó gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, ó gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
Àná mi jọ̀wọ́, ẹ ṣeun o, òní mi jọ̀wọ́, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣe tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣe ohun tẹ́nìkan kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa.
Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀, bàbá ṣí fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbọ̀ngbọ̀n.
Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀, bàbá ṣí fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbọ̀ngbọ̀n.
Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀, bàbá ṣí fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbọ̀ngbọ̀n.
Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀, bàbá ṣí fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbọ̀ngbọ̀n.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọwọ́ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọwọ́ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọwọ́ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀.
Ọjọ́ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Ọba tọ́ra rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́ra rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gbé Olúwa ga.
Àgbàgbà ńlá. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọba, Ọlọ́run mi, rí pé ẹ wà. Àyà fàṣọba, Ọlọ́run mi, rí pé ẹ wà.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọra, Ọlọ́run mi, rí pé ẹ wà. Àyà fàṣọra, Ọlọ́run mi, rí pé ẹ wà.
Èmi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe títóbi mi lẹ ṣe dá mi sí o bàbá, lẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe títóbi mi lẹ ṣe dá mi sí o bàbá, lẹ ṣe dá mi sí o bàbá.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣé o, ó ṣé o.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣé o, ó ṣé o.
Ìbàlẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Pẹ̀lú oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti lè wà níwájú, láti lè yìn ọ́ nínú ìyìn ọjọ́ kan ní àárín oṣù.
Ìyẹn tí ń ṣe ọjọ́ 15 oṣù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, wípé oore ọ̀fẹ́ láti àánú ńlá ló tún mú mi rí gbà láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, láti lè fẹ̀mí ìmoore hàn sí ìwọ Ọlọ́run àì nínú ìyìn ọjọ́ kan àyẹn láàrin oṣù 15 oṣù. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́, àjùlọ Bàbá Ẹ̀mí Mímọ́, fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo nínú ayé mi, àìrí gbogbo ọ̀nà. Olúwa ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, nítorí pé agbára rẹ ni, títóbi rẹ ni, àì láti lè já àyè ọkàn tó lè yàn, tó lè kọrin ògo orin ọpẹ́ sí Ọlọ́run àdé ọjọ́ tòní, àì láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ọjọ́ tòní, èyí tí ń ṣe ìyàn nínú ìyàn ọjọ́ kan àní inú láàrin oṣù. O ṣé Bàbá ọbẹ̀ mi mímọ́, o ṣé Ọlọ́run lógo jùlọ, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ Olúwa fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ àmì tí wọ́n yóò ṣe àìrírò ìyàn ọjọ́ kan láàrin oṣù yìí. Bàbá ọmọ ṣé, ológo jùlọ, ológo jùlọ, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ẹ̀yìn àwọn ọmọ yìí lẹ́sìn gbogbo orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí i, a kí wa káàbọ̀ sínú ìyìn ọjọ́ kan, ìyẹn 15 oṣù ní orúkọ Jésù Kristi. Bá a ṣe ń yin Ọlọ́run yẹn, ayọ̀ wa yóò mọ pọ̀ sí lójoojúmọ́, ẹ̀rí rere ayọ̀ yóò sì mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé mo nígbàgbọ́ wípé gbogbo wa la kó ijó wá, láti kó àtẹ́wọ́ wá, la kó orin wá pẹ̀lú láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run ẹ̀ tó ń ṣe bẹbẹ nínú ayé wa ní òrè dòrè ní orúkọ Jésù Kristi. Ó sì dára fún wa. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, Sámúẹ́lì kìíní orí 16, ẹsẹ̀ 6 àti 7. Sámúẹ́lì kìíní orí 16, ẹsẹ̀ 6 àti 7. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì ṣe nígbà tí wọ́n dé,
Ó sì ṣe nígbà tí wọ́n dé, ó rí Eliabu, ó sì wí pé,
ó rí Eliabu, ó sì wí pé, nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀.
Nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀.
Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé,
Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì,
má ṣe wo ojú rẹ̀
má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀,
tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́.
Nítorí pé èmi kọ̀ ọ́.
Nítorí tí Olúwa kì í wò bí èèyàn ti ń wò.
Nítorí tí Olúwa kì í wò bí ènìyàn ti ń wò.
Ènìyàn á máa wo ojú,
Ènìyàn á máa wo ojú,
Olúwa á máa wo ọkàn.
Olúwa á máa wo ọkàn.
Yíyìn Olúwa ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Láì wo ti ipò tí o wà, láì wo ti àìlówó lọ́wọ́ àbí àìní aṣọ, àìrí oúnjẹ jẹ, àìní ilé gbé. Nítorí pé kí ni aṣọ tó ń wọ̀, owó tó ní, bàtà tó ní, ilé tó ní, mọ́tò tó ní, ìyẹn kọ́ ni Ọlọ́run wò láti fi tẹ́wọ́ gba ìyìn rẹ. Àwọn èèyàn púpọ̀ wọ́n máa banújẹ́ nígbà tí wọ́n bá wà ní ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n sọ wípé ó yá, ẹ máa mú ọpẹ́ wá. Tí wọ́n á di wípé gbogbo èèyàn jáde, wọ́n mú ọpẹ́ lọ, wọ́n lọ fi sílẹ̀. Ṣùgbọ́n àwọn ò ṣe kí ni, wọn ò rí ìkankan tí wọ́n lè fi sílẹ̀. Gbọ́ mi, kìí ṣe owó táwọn èèyàn fi sílẹ̀ lọ́lọ́run náà ní tí fi ń bùkún wọn wípé wọ́n dúpẹ́ àbí tó fi ń tẹ́wọ́ gbọpẹ́ wọn. Ó ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀ ní òtítọ́ àti ní òdodo. Ṣùgbọ́n ohun kan tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ní wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n mú nínú ohun ìní wọn tí wọ́n fi sílẹ̀ yẹn, wọn ì rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n mú nínú owó wọn tí wọ́n mú èyí tó pọ̀ jùlọ, ẹlòmíì fi mílíọ̀nù lẹ̀, ẹlòmíì fi mílíọ̀nù 1, 2, 3, 4, 10 lẹ̀, ẹlòmíì fi bẹ́ẹ̀ tí pé 20 mílíọ̀nù gangan fi sílẹ̀ gẹ́gẹ́ bí owó ọpẹ́. Ṣùgbọ́n sọ̀mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọpẹ́ wọn Ọlọ́run ò rí náà rí, nítorí wípé kí ni, ẹ kì í ṣe ojú àbí ara àbí ohun ìní tá à ń fi sílẹ̀ lọ́lọ́run wò. Kí ohun tí a fi sílẹ̀ kó tó di pé yóò jẹ́ ohun tí Ọlọ́run kà kún, yóò kọ́kọ́ lọ wọnú ọkàn rẹ náà. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí wọ́n fi sílẹ̀ yẹn, wọ́n fi sílẹ̀ nípa pé kí ni, wọ́n fẹ́ fira wọn yangàn, wọ́n fẹ́ káwọn èèyàn rí àwọn, wọ́n fẹ́ sọ wípé àwọn làwọn náà ṣe kí ni, àwọn làwọn jẹ́ ẹni tó ń gbé ìjọ, àbí àwọn làwọn ń fìnánsì ìjọ àbí ìránṣẹ́ Ọlọ́run láti jẹ́ kó ń dàgbà, láti mọ mú ìtẹ̀síwájú àdàgbàsókè bá ìjọ tàbí ìránṣẹ́ Ọlọ́run yìí. So àwọn wá láti inú ọkàn ìgbéraga, Àwọn wá láti inú ọkàn afẹ́fẹ́ yẹyẹ, àwọn wá láti inú ọkàn sí àárí mi, àwọn wá láti inú ọkàn wípé kí ni láti tẹ́ńbẹ́lú ẹnìkan àbí láti yẹ̀yẹ́ ẹnìkan. So ìmọ̀ mú kí ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí wọn kò rí ìbùkún Ọlọ́run gbà nínú ọpẹ́ wọn. Wọ́n fi sílẹ̀ nítòótọ́, kò sí nǹkan tí ìjọ lè ṣe sí i, nítorí pé ìjọ ò rí inú ẹnì kankan, ìránṣẹ́ Ọlọ́run kò rí inú ẹnì kankan. So tí kálukú bá ti fi sílẹ̀, kò sí nǹkan tá a lè ṣe pé ká lò ó fún ọ̀nà tí Ọlọ́run fẹ́ kí a lò sí ní kókó. Ṣùgbọ́n ìyókù ó kù sáàrin Ọlọ́run àtẹni tí ó fi ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n àwọn mìíràn bẹ tí ó jẹ́ pé kí ni wọn ò rí pa fi sílẹ̀, ṣùgbọ́n wọ́n rí ìbùkún gbà nígbà tí gbogbo èèyàn sọ tí wọ́n gbogbo èèyàn fi sílẹ̀ fún ọwọ́ pẹ́ táwọn ò sì rí kankan fi sílẹ̀. Kí ni ìdí? Kò sí ìdí méjì, ìdí ẹyọ kan péré náà ni. Èyí tó ní wípé lóòótọ́ ni wọn ò rí kankan fi sílẹ̀ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n fi inú kan àti ayọ̀ àti aráyá, wọ́n fi yin Ọlọ́run lógo pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ aláìní tó. Wọ́n fi bẹ́ẹ̀ ti pè kí ni mo lè sọ, ayọ̀ tí ò ní òdiwọ̀n, wọ́n fi ẹ̀mí ìmoore tó ga tó tayọ jùlọ láti ìsàlẹ̀ inú wọn wá láti fi yin Ọlọ́run lógo. Ẹlòmíì wọ́n ń jó pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run pé lóòótọ́ àti lódodo, Olúwa, bíi tiẹ̀ ní lọ́wọ́, ṣùgbọ́n mo sábà yìí pé kí ni títóbi ní ọ, gbígbé ga ní ọ, ìyẹn ò lè dí mi lọ pé kí n mọ̀ yàn ọ́. Sọ fún ìdí èyí, ìwọ lèmi ọmọ yìí, mo dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ rẹ. Èyí wọn Ọlọ́run wò mọ́ wọn lára tó fi ṣe kí ni, tó fi dágbò, tó fi ń bùkún ayé wọn. Èyí Ọlọ́run wò mọ́ wọn lára tọ́lọ́ fi ṣe kí ni, tó fi tẹ́wọ́ gba ọpẹ́ wọn àti ọrẹ wọn. So Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni, má ṣe wò wípé kí ni o ò ní owó tó fẹ́ fi sílẹ̀, kọ́ wa máa sọ wípé kí ni o ò ní dàtí kí lọ bọ́ọ̀lù sí kí ló tó fi máa fi ayọ̀ àti dúdú yẹn lọ́rùn nígbà tí ò ní tó fẹ́ fi sílẹ̀. Má sọ wípé kí ni ọ wà nínú ipò àìsàn tẹ pé àṣeyẹ sì ń dọ̀là mú gidi gan láti ẹjọ́ yìí, ọ gbàdúrà gbàdúrà, ọ bẹ̀rẹ̀ sí ń pè kò sí àyípadà. So fún ìdí èyí, kí ni tó fẹ́ jẹ́ ìwúrí fún ọ láti yọ Ọlọ́run lógo? Má sọ wípé torí wípé kí ni o ò rí lẹ́gbẹ́ àbí o ò rásọ wọ̀, o ò rí bàtà wọ̀, àbí bẹ̀rẹ̀ sí pé o ò rí jẹ, o ò rí mu, kọ́ bá máa sọ wípé kí ni o ò nídìí láti yan Ọlọ́run lógo nítorí wípé kí ni inú ìkorò àti ìbànújẹ́ ló wà. Gbọ́ mi, Ọlọ́run kò wo gbogbo nǹkan wọ̀nyí láti tẹ́wọ́ gba ọpẹ́ àti ìyìn ènìyàn, ṣùgbọ́n irú ọkàn wo ló mú wá láti wá yin Ọlọ́run lógo? Ọgbọ́n tó wí ni Samuel rí nígbà tí wọ́n débẹ̀, ó ní ẹni àmì òróró Ọlọ́run lè tọ́ láti lódodo, ó fẹ́ dòrò lé lórí, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé má dán wò, nítorí pé kí ni èmi kọ̀. Kìí ṣe pé Eliabu ọ̀dà, kìí ṣe pé Eliabu jẹ́ èèyàn búburú, kìí ṣe pé Eliabu kò fọ́ yìí, kìí ṣe pé Eliabu kò lè di ipò ọba mú, ṣùgbọ́n kìí ṣe ẹni tọ́lọ́run fẹ́ nìyẹn. Nítorí wípé kí ni ẹwà, títóbi, gíga kọ́ lọ́lọ́run nídìí, bí kò ṣe wípé kí ni ọkàn lọ́lọ́run nídìí. Ètò túmọ̀ sí wípé kí ni kí Ọlọ́run tó ná ní ohun gbogbo tó ń ṣe, yóò kọ́kọ́ lọ wo inú ọkàn rẹ ná. Kí ni èrò ọkàn rẹ? Gbọ́n tó wí, ó ní òun Ọlọ́run kì í wò bénìyàn sí ń wò. Ènìyàn máa ń wojú, ṣùgbọ́n òun Ọlọ́run alààyè, inú ọkàn lòun ń wò. Ọkàn wo ló fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ní tó ṣe pàtàkì nìyẹn. Aṣọ tó wọ̀ yẹn kọ́ ni kókó lọ́dọ̀ Ọlọ́run. Bàtà tó wọ̀ yẹn kọ́ ni kókó lọ́dọ̀ Ọlọ́run. Wo irun olówó iyebíye tó ṣe sórí yẹn, ìyẹn kọ́ ni kókó lọ́dọ̀ Ọlọ́run. Àbí òòrówó ṣerun sórí, ìyẹn kọ́ ni kókó lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ọkàn, báwo ló ṣe yin Ọlọ́run nínú ọkàn rẹ? Ṣé ní òtítọ́ àti ní òdodo òun yìn láti nípa fífi ẹ̀mí ìmoore hàn sí ní òtítọ́ ni nínú ọkàn rẹ? Ṣé òun yìn láti dá gbogbo ògo padà sọ́dọ̀ ẹ̀ nítòótọ́ ni? Àbí nínú ọkàn rẹ òun yìn pẹ̀lú ẹ̀gàn? Nínú ọkàn rẹ, ṣé òun yìn pẹ̀lú bóyá tí ń pè kẹ̀kẹ́ mọ́sálàyé sí kí ni kí wọ́n mọ̀ sọ pé ṣé ìbìlì kan ṣé Ọlọ́run ṣe mi lò kọ́mọ̀dé pé wọ́n sẹ̀ mọ́ bí mi lè pé sọ́lọ́run ṣe mi kí n tó dúpẹ́ ni? Ṣé kìí ṣe pé òun yìn láti pé kí àwọn èèyàn kí wọ́n lè rí ọ, káwọn èèyàn kí wọ́n lè sọ nípa tiẹ̀? Ìjó tó ń jó níwájú Ọlọ́run, irú ijó wo ni? Ṣé kìí ṣe ojú wípé kámi ló lè mọ̀ pé mi náà wá sí ṣọ́ọ̀ṣì, kámi lè mọ̀ pé mi náà mo bẹ̀ lára àwọn tó yọ Ọlọ́run lógo? Wo tó àyè pé tẹ́lẹ̀ bá ní gbọ́ mi, ọpẹ́ rẹ kò ní tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run. Ìwọ gángan fúnra rẹ ò ní tẹ̀wọ́gbà níwájú Ọlọ́run. Tó bá jẹ́ pé nípa òní rẹ tó ń fi sílẹ̀ ni, tó wá ń fi sílẹ̀ torí pé àwọn èèyàn mọ̀ wípé kí ni Ọlọ́run ṣe mí lóore, gbogbo èèyàn yóò bá ṣe kí ni wọ́n mọ̀ pé mo náwó. Wo owó tó ná yẹn, ìjọ oko wọ́n fi ṣe kí ni, wọ́n fi ṣiṣẹ́ ránṣẹ́, wọ́n fi ṣiṣẹ́ rere, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni kò rí náà rí owó rẹ̀.
Kò rí náà rí wọ gẹ́gẹ́ tó túmọ̀ sí pé àti ìwọ àtowó tọ̀ náà yẹn ẹ̀ jẹ́ tọwọ́ gbà níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tá a pé nínú ọkàn kan, inú kan, èrò kan, ìṣọ̀kan, ìfẹ́ kan, ẹnu ìfẹnukò kan, ìrẹ̀lẹ̀, ìwà mímọ́ ní òtítọ́ àti ní òdodo ló fi wá yin Ọlọ́run lógo, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, láti jẹ́ kí ó di mímọ̀ fún Ọlọ́run wípé àní òun nìkan ṣoṣo nìwọ yóò mọ yìí ní gbogbo ọjọ́ ayé rẹ. Ò ní bá pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tó wí wípé òun kì yóò pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, òun kì yóò fi yín fún ère gbígbẹ. Ọgbọ́n tó lórí yẹn sọ ni oníṣẹ́ bẹ́ẹ̀ ti pè Ọlọ́run mi, ìwọ lèmi ò mọ̀ sìn ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀kan tẹ̀ sọ, ó ní ìwọ lèmi ò mọ̀ bọ, ìwọ lèmi ò mọ̀ gbéga, ìwọ lèmi ò mọ̀ júbà, ìwọ tó fẹ́ mi ju gbogbo ayé lọ. Gbọ́ mi, jẹ́ ẹni tó ń yọ Ọlọ́run lógo tọkàntọkàn, tinútinú rẹ̀. À ń wọnú yìí lọ báyìí. Mọ́ gbàgbé, Ọlọ́run kì í wo ojú, kì í wo àpò. Tó bá jẹ́ pé nípa òní ni wo, èmi gẹ́gẹ́ fúnra mi kò sí tí mo fẹ́ fi sílẹ̀. Kọ́ mọ́ rò pé tèmi gbà tó yó ni, ebi gẹ́gẹ́ yìí yó o, ṣùgbọ́n ìyẹn ò lè dí mi lọ́wọ́ pé kí n mọ̀ yìn Ọlọ́run lógo láti inú ọkàn mi wá. Màá kọrin, màá yọ̀, màá yìn Ọlọ́run lógo ní ojoojúmọ́, màá mọ̀ yìn Ọlọ́run lógo. Èyí tí mo fi mọ́ sọ nígbà gbogbo, ẹ̀jẹ̀ tèmi níwájú Ọlọ́run ni wípé kí ni, lábẹ́ bó ti wù kó rí, ipò yòówù kó wù kí ni wà, ibi yòówù kó wù kí n ti bára mi, èmi ó mọ sọ nípa títóbi rẹ̀ ni, èmi ó sì mọ ìyìn, nítorí pé kí ni, mo mọ rírì orí rẹ̀ nínú ayé mi. Ìwọ náà mọ rírì orí Ọlọ́run nínú ayé rẹ̀. Gbàgbé ìlàkọjá rẹ. Èmi ẹ wo tí mo ń là kọjá, èmi ẹ wo àwọn nǹkan tí mò ń lé tí ò ti tẹ̀ mí lọ́wọ́, èmi ò fẹ́ mọ kíni tí mo kíni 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 tí ń ṣẹlẹ̀. Àní nǹkan tí mo sá mọ̀ ní wípé kíni, ẹ̀tọ́ mi láti mọ ìyìn Ọlọ́run lógo. So ìwọ náà mọ wípé kíni, ọfẹ́ ọkọ̀, ẹ̀tọ́ mi láti mọ ìyìn Ọlọ́run lógo. Yìn láti inú ọkàn rẹ wá, yìn tayọ̀tayọ̀, yìn pẹ̀lú ọkàn kan, yìn pẹ̀lú ìfẹ́, yìn nínú ìrẹ̀lẹ̀. Jẹ́ kí ara rẹ, egungun, ẹ̀jẹ̀, omi ìsára rẹ, jẹ́ fún wọn láàyè láti fi gbogbo ara, gbogbo ayọ̀, gbogbo ọkàn, gbogbo agbára tí wọ́n ní kí wọ́n fi yìn Ọlọ́run lógo. Ó sì rí wípé kíni, ìyanu ayọ̀ tó ga, tó lógo jọ, tí ó tóbi jùlọ, tó ẹlẹ́gbẹ́ tí ò ní òdiwọ̀n ni ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ìtọ́ jẹ́ pé yóò sọ dẹni tí ó ní ẹ̀rí rere ní gbogbo gbà, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò, nítorí pé Ọlọ́run ní sinmi láti mọ bẹ̀ ọ́ wò, láti mọ fàyè rẹ̀ dára rere ní gbogbo ojú, ní gbogbo ọ̀nà, lábẹ́ àkóso bó ti wù kó rí. So fún díẹ̀ yìí, ẹ jẹ́ ká lọ láti lọ yìn Ọlọ́run lógo, láti gbórúkọ rẹ̀ ga, láti fi jó yìn nínú orin, nínú ijó, nínú àtẹ́wọ́ rẹ̀. Bóyá o sì lè rí nǹkan míì náà tó lè lò láti fi yìn Ọlọ́run lógo, lò. Kò bá ṣe ìlù, lò. Kò bá ṣe ọwọ́ rẹ, lò. Kò bá ṣe ṣẹ̀kẹ̀rẹ̀, ohun yòówù tó bá mọ̀ pé bá wà ní kàwé tó lè fi yìn Ọlọ́run lógo. Tó bá rí gbogbo nǹkan wọ̀nyí, fi ohùn rẹ yìn Ọlọ́run lógo, fi yìn Ọlọ́run lógo. Ó wà lórí bẹ́ẹ̀dì ni tó ń sùn, ó wà lórí bẹ́ẹ̀dì ní hospital ni, ó wà nínú ìgbọ̀nsẹ̀ ni, wo ohun tí Ọlọ́run rí ni pé yìn láti inú ọkàn rẹ wá. Ohun gbogbo tó bá lè fi yìn Ọlọ́run, wo yìn, mọ́ gbóhunkóhun kan láàyè láti yìn Ọlọ́run lógo. Ọmọ ẹni tí ìfẹ́ kí yìn Ọlọ́run ni Sátánì, nítorí pé ó ti mọ̀ pé nígbà tó ń bá yin Ọlọ́run yẹn, tó bá ń gbé Ọlọ́run rẹ ga, tó ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ yẹn, òun sọ agbára rẹ̀ nù sí ni lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀wọ́n tó ń rí ojú rere Ọlọ́run ju tàtẹ̀wá lọ. Bó ṣe yin Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tún súnmọ́ ju tàtẹ̀wá lọ. Ọlọ́run tún ṣàánú fún ju tàtẹ̀wá lọ. Òun tún di alágbára sí ní ọ̀tún nínú Ọlọ́run. So ní ìdí tó yẹ pé Sátánì fi máa gbin ìrẹ̀wẹ̀sì sí àwọn èèyàn lọ́kàn nípa ríran wọn létí ìlàkọjá wọn, nípa ríran wọn létí àwọn nǹkan tẹ́nìkan ṣe fún wọn tí ó tó ń bí wọn nínú, tí ò tẹ́ wọn lọ́rùn ní àkókò tó bá yẹ láti yin Ọlọ́run lógo. Gbọ́ mi, sọ fún Sátánì pé orí rẹ burú, ayé rẹ bàjẹ́, ìwọ ní ẹ̀kọ́, ìwọ ní ìgbèkùn, ó lè dí mi lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. So ní báyìí, à ń lọ láti yin Ọlọ́run lógo. So fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Bá a ṣe ṣe ènìyàn yóò kó sí dára fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nínú ìdánwò ayé, mímọ́ ògo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ̀, Olúwa wa, ìwọ tó
fẹ́ Wa la ó máa sìn títí.
Bàbá o, Olúwa olóore wa, ìwọ tó sọ wá lówó máa sìn.
Ayé.
Mímọ́ ògo ọlá ọba rere. Bàbá
Ìwọ la ó máa sìn.
Ìwọ ni o.
Bàbá ìwọ la ó máa bọ̀.
Ní gbogbo ọjọ́ ayé mi.
La ó máa sìn títí.
Ọlọ́run ìyanu o. Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá ìwọ la ó máa sìn ní gbogbo ọjọ́ ayé wa. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ Ọlọ́run wa.
Tó fẹ́ wa là ó máa sìn títí.
Ìwọ nìkan ni o. Olóore wa o. Ọlọ́run ayérayé.
Bàbá ìwọ la ó máa sìn.
La ó máa sìn ọ́.
Bàbá ìwọ la ó máa bọ̀.
La ó máa bọ̀ ọ́.
La ó máa sìn títí.
Ọlọ́run ìyanu.
Ọlá rẹ̀.
Ìwọ tó pa wá mọ́ la ó máa sìn títí. Ọlọ́run olóore wa, ìwọ tó ń bọ̀ wá lójoojúmọ́ la ó máa yìn ọ́. Olẹ́rù níyìn bàbá, ìwọ tó ń pa wá mọ́ lọ́sàn-án àtòru. Oore rẹ lórí wa pọ̀ o, jíjẹ múmu wa ìrọ̀rùn ló bá dé. Lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ ayérayé wá tó
Fẹ́ wa la ó máa sìn títí.
Títí láyé o.
Olóore wa.
Olóore wa o. A ó máa
Sìn wáyé. Mímọ́ ògo ọlá rẹ̀.
Ayérayé.
Bàbá ìwọ la ó máa sìn.
Ìwọ la ó máa sìn ọ́.
Bàbá ìwọ la ó máa bọ̀.
Ní gbogbo ọjọ́ ayé wa.
La ó máa sìn títí.
Ayérayé.
Mímọ́ ògo ọlá rẹ̀.
Ìwọ tó fẹ́ wa là ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ń gbà wá lọ́wọ́ ọ̀tá gbogbo. Mímọ́ ògo ọlá rẹ, ìwọ ló ń kó wa yọ nínú ewu ayé. Olúwa olóore wa, ìwọ ló gbà wá lọ́wọ́ ègún gbogbo. Mímọ́ ògo ọlá rẹ, ìwọ tó ráyé wá padà nínú òṣì o. Olúwa olóore wa, ìwọ tó dá wa láre ní ojoojúmọ́. Mímọ́ lógo ọlá rẹ. Bàbá ìwọ la ó mọ̀ sìn. Bàbá ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó sọ wá nínú ìdánwò ayé.
Mímọ́ ògo ọlá rẹ̀, alágbára ńlá. Bàbá mímọ́ o, olóore wa o.
Mímọ́ ògo ọlá rẹ̀.
Alágbára.
Bàbá ìwọ la ó máa sìn.
La ó máa sìn ọ́
Bàbá ìwọ la ó máa bọ̀.
ní gbogbo ọ̀nà.
Fẹ́ wa la ó máa sìn títí.
Mímọ́,
Mímọ́ ògo ọlá rẹ̀.
Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá. Àwa júbà rẹ̀ o. Àwa júbà rẹ̀. Bàbá mímọ́. Alágbára ńlá ńlá o, àwa júbà rẹ̀ fún gbogbo oore tó ṣe fún wa lójoojúmọ́ o. Alágbára ńlá ńlá, àwa yìn ọ́ o fún tọ́jú rẹ̀ láyé wa nígbà gbogbo o. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀ fún àlàáfíà rẹ̀ tó fi fún wa lóòrèlóòrè. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀ fún gbèjà wa lójoojúmọ́ níwájú àwọn ọ̀tá. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀ fún mọ́ ọ̀tá gbogbo tó sọ dasán láyé wa. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀ fún ọdún yìí tó mú wa rí ìparí rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀ fún ìbùkún rẹ̀ tá a kó jáde nínú ọdún yìí. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀ fún ọdún tuntun tá a wọnú rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀, àwa júbà bàbá wa o. Alágbára ńlá ńlá. Àwa júbà rẹ̀ o. Ayérayé. Àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa yìn ọ́ o. Alágbára ńlá ńlá, àwa gbé ọ ga o. Alágbára ńlá ńlá, àwa yìn ọ́ o. Àwa yìn ọ́ bàbá àgbà àtóbi jùlọ. Àwa júbà rẹ̀ o. Àwa júbà rẹ̀. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi
yìn Olúwa, hallelujah.
Hallelujah o.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi
Kó bá mi gbéga o. Mi o.
Olúwa, hallelujah.
Hallelujah.
Jésù kó bá mi gbéga.
Ẹni bá Mi gbéga o. Hallelujah. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga, ẹ gbéga.
Ẹ bá mi yin Olúwa, hallelujah.
Hallelujah o. Kó bá mi gbéga o. Ẹ bá mi yin
Olúwa,
hallelujah.
Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Kó bá mi gbéga o.
Kó bá mi gbéga.
Ẹ bá mi
Olúwa, hallelujah.
Ẹni bá mọ̀rẹ́ Jésù
kó bá mi gbéga.
Bí mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀rẹ́. Bí mi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀rẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fàgbàgbà kiri. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀rẹ́. Mi ò
bá lè dúpẹ́, àṣepé mi
ò mọ̀rẹ́ Olúwa o.
Bá lè dúpẹ́, àṣepé mi
ò mọ̀rẹ́ bàbá.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n,
Ẹ̀wọ̀n ló ṣe fàgbàgbà. Èmi ò bá
lè dúpẹ́, àṣepé mi ò
Èmi ò bá lè dúpẹ́, mo yá láàyè mọ̀rẹ́. Èmi ò bá lè dúpẹ́, mo yá láàyè mọ̀rẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fàgbàgbà kiri. Èmi ò bá lè dúpẹ́, mo yá láàyè mọ̀rẹ́. Èmi ò
bá lè dúpẹ́,
ó yẹ pé mi ò mọ̀rẹ́ ni o.
Àṣepé mi ò mọ̀rẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi
Wọ́n ti kú, wọ́n ti lọ o.
Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe bá
Èmi ò
bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀rẹ́.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá, kì í ṣe rárá rárá o. Agbára mọ̀kọ́ ṣe títóbi ẹ ṣe bàbá mímọ́ mi sí o. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í máa í ṣe agbára mi, kì í máa í ṣe pé mo mọ̀yàn, kì í máa í ṣe pé mo lọ́lá, kì í máa í ṣe wípé mo rẹwà o, kì í máa í ṣe ẹsẹ̀ mi gùn. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá, kì í ṣe mi mọ̀ ṣe kọ́, agbára mọ̀ kọ́ o, kì í ṣe dá mi sí o bàbá.
Bá mi ṣe o, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi dòní o, agbára Ọlọ́run ni. Agbára kọ́, Ọlọ́run ni o.
mi
Kọ́, Ọlọ́run ni ìwà láyé mi dòní o.
Agbára mi kọ́. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́.
Ọgbọ́n mi kọ́, òye mi kọ́, agbára Ọlọ́run ni. Ìmọ̀ ṣe mi kọ́, agbára Ọlọ́run ni. Mo mọ̀ ọ́n jẹ́ kọ́, agbára Ọlọ́run ni. Ìmọ̀ ṣe mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi dòní o, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ o, Ọlọ́run ni o. Kì í ṣe rárá, Ọlọ́run ni o.
Agbára mi kọ́.
Agbára mi kọ́ o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Tó ń bẹ láyé ló yin Olúwa.
Ló yin Olúwa o. Ló gbé bàbá ga o. Kò dúró rárá o. Ló fi jọba. Lórí rẹpẹtẹ o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin bàbá lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló sọ títóbi rẹ̀ o. Gbogbo ohun tó ń bẹ láyé ló júbà bàbá mi àgbà. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo kan sáárá sí bàbá tó dá mi. Ló yin Olúwa o. Ló gbé bàbá ga o. Ló yin dúró o. Ló yẹ kọ́pẹ́ mi pọ̀.
Torí náà fún bàbá.
mo júbà Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ màmá rẹ̀ o. Sára rẹ̀ o. Sára rẹ̀.
Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ màrè o.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o. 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 Bàbá. Mo wò ó, mo tún wò ó, mo wò ó, Àgbà o. Bàbá mi, bàbá mímọ́, bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ sẹ́, mo wo bí tí mo dé o, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo pariwo gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ìyìn ló yẹ ọ́. Mo dá gbogbo rẹ̀ padà sọ́dọ̀ rẹ o. Mọ́ gbogbo mọ́ gbà yín lọ títí láé. Àmọ́ gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Mo wò ó, mo tún wò ó. Ògo ló yẹ bàbá. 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 Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ọlọ́run ìyanu, Ọlọ́run àánú,
Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ o láyé mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáṣẹlẹ̀ yá mi o, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ Ayérayé, alágbára ńlá o.
rẹ. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ o, àpáta tó jagun ayé mi, mo mọ rírì rẹ, mo mọ, mo mọ, mo mọ àpáta tó jagun ayé mi, mo mọ rírì rẹ, èmi mọ rírì rẹ o, èmi mọ títóbi rẹ, àpáta tó jagun ayé mi, mo mọ rírì rẹ, mo mọ rírì, mo mọ rírì rẹ, àpáta tó jagun ayé mi, mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ o, mo mọ títóbi rẹ, àpáta tó jagun ayé mi, mo mọ rírì rẹ, mo mọ o, àpáta tó jagun ayé mi, mo mọ rírì rẹ. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́ o, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà. Mo dúró o, mo tún bẹ̀rẹ̀ o. Mo dúró o, mo tún bẹ̀rẹ̀, mo wá yípo Ọlọ́run òtítọ́. Mo dúró yìn ọ́ bàbá o, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo dúró yìn ọ́ o, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run àtóbi jùlọ. Mo dúró, mo bẹ̀rẹ̀ o. Mo dúró, mo bẹ̀rẹ̀ o, wá yípo yìn ọ́ lógo, wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára jùlọ. Alágbára ni o. Alágbára gíga gíga. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí bàbá. Adé tí kò láfiwé ni. Jésù alágbára ńlá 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 o. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára jùlọ ní o. Kò láfiwé. Jésù alágbára. Jésù alágbára. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀ bó ti dára tó. Kò mọ̀ láfiwé rárá. Jehovah, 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 you are there, you are there, Jehovah, Jehovah, oh, you are the most El Shaddai, you are Elohim, you are the Most High, mímọ́, mímọ́, mímọ́ jùlọ. Alágbára gíga o. You are the Most High. Dieu le plus grand. Dieu le trois fois saint. You are the Most High. Dieu l'excellent. You are the Most High. Dieu le plus grand. You are the, you are the, you are Dieu l'incomparable. You are the Most High. Dieu le miraculeux. You are the, you are the, you are the Dieu le excellence. You are the Dieu le guérisseur. You are the you are Dieu le sauveur. You are the you are the you are Dieu le guérisseur. You are the Most High, you are the Most High. Dieu le miracle. You are the Most High, you are. C'est lui qui nous sauve dans la main des méchants. C'est lui qui nous délivre. C'est lui qui nous donne la joie. Bénis son nom. Dieu qui nous délivre. C'est lui qui nous a rachetés dans le lien des ténèbres. C'est nous qui nous a sauvés. Dans l'esclavage de Satan, lui qui nous a sauvés. Dans l'esclavage de Satan, chantons son nom. Criez au plus fort, que c'est lui qui est merveilleux, que c'est lui qui est Dieu. Après lui, il n'y a personne. You are the Most High. Ọlọ́run bàbá lọ́lá, èmi mọ̀ iṣẹ́ ọwọ́ rẹ o. Ọlọ́run bàbá jídé, èmi mọ̀ rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mímí tọ́lọ́run ò jẹ́ kó wó, ó yẹ jó fún bàbá. Ọlọ́run bàbá, bàbá lọ́lá o, mo rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run bàbá jídé.
Bàbá jídé. Mo rí o. Alágbára jùlọ. Ìyanu.
Èmi táyé mi tọ́lọ́run ò Ó yẹ jó fún bàbá.
jẹ́ kó wó. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ tàn kárí ayé pátá gbogbo, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú ọjọ́ mẹ́rin dìde, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú o, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló pàṣẹ tí odi fọ̀hún, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Oore ọ̀fẹ́ rẹ ló mú wa dòní, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ọlá rẹ wò làwa jẹ lójoojúmọ́, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa, Jésù ọba àwọn ọba o. Ìwọ lógo ológo dídán, ológo dídán. Jésù olùgbàlà wa, Jésù ọba àwọn ọba o, ẹ̀rù jẹ̀jẹ̀ o, ìwọ ológo dídán o, ológo dídán Jésù alátìlẹ́yìn wa, àwa gbé ọ ga o, àwa fọpẹ́ fún ọ o, ológo dídán, ìwọ lólógo dídán, ìwọ lólógo dídán. Bí orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi o, bí irun mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ọba àwọn ọba. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, Olúwa àwọn olúwa. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, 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 ó ṣé o. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣé Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, a yìn ọ́ lógo. Ó ṣé ayérayé, alágbára gíga, ẹlẹ́rù níyìn, olóore ọ̀fẹ́, a júbà rẹ o. A yìn ọ́, a fògo fún ọ, a gbé ọ ga, a kan sáárá sí ọ, Ọlọ́run ayérayé, bàbá àgbà o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí irun orí mi jẹ́ ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o Bàbá wa, ó ṣé o Ọlọ́run wa, ó ṣé o alátìlẹ́yìn wa o, ó ṣé o a gbé ọ ga, ó ṣé o, a fògo fún ọ, ó ṣé Bàbá mímọ́ mímọ́ jùlọ. Ọlọ́run tá kò lè dá dúró, tá kò lè dí lọ́wọ́, tá kò lè dè lọ́nà, ìwọ làwa yìn ọ́. A dá gbogbo ògo, ìyìn, ọlá, ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ìyanu tiwa o. Ọlọ́run ààbò wa, Ọlọ́run ìṣelógo wa, Ọlọ́run olùgbèjà wa, Ọlọ́run olùpamọ́ wa, ìwọ làwa kí làwa yìn, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Ó ṣé ayérayé, bàbá mímọ́ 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 jùlọ, ògo ni fún ọ o, ó ṣé o. Ó ìwọ ọba tí kò lákàwé, tí kò láfijọ́, tí kò látìlẹ́yìn, tí kò lẹ́lòmíràn làwa ń gbéga o. Ó ṣé bàbá mi, ó ṣé Ọlọ́run wa. Ìwọ ọba tó tóbi títí ayé ò gbà ọ́, ó fọ̀run ṣèbùgbé, ọ̀run kò gbà ọ́, ó fayé ṣàpótí ìtìsẹ̀. Ìwọ làwa ń gbéga, làwa yìn lógo, làwa ń fọpẹ́ fún. Ó ṣé Ọlọ́run ìyanu wa o. Fún oṣù kìíní, fún oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá, oṣù kọkànlá, oṣù kejìlá, ìwọ lágbára wa, a yìn ọ́ lógo. Ọpẹ́lọpẹ́ rẹ lára wa o, kí ni àwa ìbá mọ̀ wí, a sọ wípé o ṣé bàbá o. Àmọ́ rírì rẹ làwa ṣe yọ̀ níwájú rẹ, tá a ṣe gbórúkọ rẹ ga fún gbogbo ayé wípé ìwọ lọ́lọ́run. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní rẹ̀ mí, kò fi ní sú mi nígbà kankan láti máa kọrin ògo rìn sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Èyí tí kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí nígbà kankan láti mọ yìn ọ́, láti mọ kọ orin ògo, orin ọpẹ́ sí Ọlọ́run nígbà gbogbo, níbi gbogbo yòówù kó wù kí n lè dé láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní láti mọ kọ orin ògo, orin ọpẹ́ sí Ọlọ́run àní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, àní láì sinmi àti ní àṣàyè, Olúwa gbé wọ̀ mí o. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni àyà tí inú ọkàn mi wá, láti ìsàlẹ̀ inú mi wá, tí gbogbo ohun tí ń bẹ nínú àgọ́ ara mi lèmi ò fi mọ yìn ọ́ lógo nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú òtítọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe àtòbíjọ, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí jẹ́ pé nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àì láti inú ọkàn mi wá, àì nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, àì nínú ayọ̀ àti nínú àlàáfíà lèmi ó ti mọ yìn ọ́, lèmi ó ti mọ gbórúkọ rẹ, lèmi ó ti mọ fògo forúkọ rẹ. Àì lọ́nà tó bá fògo àti fún Ọlọ́wọ́ rẹ, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ìjẹ́ pé nínú ayọ̀, nínú ìdùnnú, àì láti inú ọkàn mi wá, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, àì lèmi ó ti mọ kọ ògo, ògo sí Ọlọ́run alààyè, lèmi ó ti mọ gbọ́rọ̀, lèmi ó ti mọ sọ nípa títóbi rẹ, àì lèmi ó ti mọ júbà rẹ, lèmi ó ti mọ kan sára sí ọ nígbà gbogbo. Olúwa Ọlọ́run ayẹyẹ, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, nínú ayọ̀ àti àlàáfíà àti dídùn àti ìdárayá àti ọkàn àti inú ọkàn mi wá, àì lèmi ó ti mọ kọ ògo ọpẹ́ sí Ọlọ́run alààyè. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún ìmísí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé ọpẹ́ mi àti èmi gangan, àní nígbà gbogbo, àmọ́ yìí máa jẹ́ tẹ̀wọ́gbà níwájú rẹ̀. Èmi àti ọpẹ́ mi àmọ́ jẹ́ tẹ̀wọ́gbà níwájú rẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ̀ nígbà gbogbo, èyí tó jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ọpẹ́ mi àti èmi gangan fúnra mi àmọ́ jẹ́ tẹ̀wọ́gbà níwájú rẹ̀. Bàbá, kún gbé wọ̀ mí o. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àìrí mo bá wà níwájú láti mọ yàn ọ́, àti èmi àti ọpẹ́ mi, àìyọ́ máa mọ̀ jẹ́ tẹ̀wọ́gbà sẹ́, èmi ọmọ jẹ́ tẹ̀wọ́gbà, ọpẹ́ mi ọmọ jẹ́ tẹ̀wọ́gbà níwájú rẹ̀ nínú ọ̀nà oore ọ̀fẹ́ tànú. Bàbá, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, lẹ́yìn ọjọ́ kan títí òní, ọ̀yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, kí gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú ibi, ìdíwọ́, dènà ohun rere gbogbo kó di àtẹ̀pa àti àtẹ̀gbé àti àtẹ̀lólú níwájú mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì o. Ìjẹ́ pé lẹ́yìn ọjọ́ kan tuntun ni àní gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àtàwọn ìdìbò gbogbo, àtẹ̀pá àti ẹ̀sẹ̀ bá àtẹ̀lẹ́ àti àtẹ̀rù lọ lúlú àìrí àjọrò ni wọ́n mọ̀ jẹ́ fún mi, àìrí gbogbo gbà níbikíbi yóò kó tí mo bá wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí o. Èyí tí mo fi máa pọ̀ ní àkọ́tún agbára yìí dẹ́nu àmì sí àtàgbára tó gbà tí màá tó rẹ̀. Ìjẹ́ pé láti àkókò yìí lọ, àìlẹ́yìn yìí ọjọ́ kan yìí, Olúwa, gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo ju tàtẹ̀yìnwá lọ, wọ́n tún jẹ́ àtẹ̀pá àti àtẹ̀lóló, àìní ohun ìkọlù ìlọ̀lúló pátápátá fún mi, àìní gbogbo ọ̀nà mi gbogbo ló pátá, àìní kíbi tí wọ́n wà tí wọ́n bá ti dúró lójú ọ̀nà mi. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ sí, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ sí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè.
Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí tó jẹ́ pé lẹ́yìn ìyẹn ọjọ́ ti tòní, àní láti àkókò yìí lọ, àní mo di kò ṣe dádúró, kò ṣe dí lọ́wọ́, kò ṣe dí lọ́nà fún gbogbo àwọn ẹni ibi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tó jẹ́ pé láti òní lọ, àní mo di kò ṣe dádúró, kò ṣe dí lọ́wọ́, kò ṣe dí lọ́nà láti ṣe rere fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí o. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí o. Èyí jẹ́ pé lẹ́yìn ìyẹn ọjọ́ ti tòní sẹ́, àní èmi ọmọ ọjọ́ ọgbọ́n ìmọ̀ àti àtagbára àti àṣejù àti wá lọ. Èyí jẹ́ pé àní mo di kò ṣe dádúró pátápátá fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àní láti mọ ṣeré, láti mọ fògo nínú ògo, láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo. Àní mo di kò ṣe dádúró. Èyí jẹ́ pé àní ẹnikẹ́ni ò ní ṣí mọ́. Àní láti lè dádúró àbí láti lè di mi lọ́wọ́. Àní láti mọ gbilẹ̀ fún rere. Àní láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú àṣeyọrí ohun rere pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí jẹ́ pé láti òní, láti àkókò, láti ìṣẹ́jú yìí lọ, àní èmi ò tún ṣe dádúró mọ́. Àní èmi ò tún ṣe dí lọ́wọ́ mọ́. Èmi ò tún ṣe dí lọ́nà mọ́. Àní láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ lówó rere. Àní láti mọ tayọ nínú ògo. Àní láti mọ fọ̀ nínú ògo, láti mọ gba ire nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti fi gbogbo wa. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di kò ṣe dádúró mọ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí ó sọ mí di ẹni tí a lè jẹ́ ọwọ́ ta lè jẹ́ lọ́nà mọ́, Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti àkókò yìí lọ, láti ibi gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí gbárí ayọ̀. Láti àkókò lọ, láti ibi gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí gbárí ayọ̀, kí n bẹ̀rẹ̀ sí kóore, kí n bẹ̀rẹ̀ sí kó rere ayọ̀ jọ, àti kí n bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára, ó yá gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run olùbùkún, Ọlọ́run olùgbé, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ìwọ Ọlọ́run olùgbéga, olùgbéga, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Láti àkókò lọ ní ọgbọ́n nígbà tó kémi bẹ̀rẹ̀ sí ní pọ̀, kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní láti bí gbogbo wa, àní kí bẹ̀rẹ̀ sí ní gbàdé báyìí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ láti mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti òye àti àṣẹ rẹ. Èyí tó pé láti bí gbogbo wa, ó yá, àní kí bẹ̀rẹ̀ sí gbére, kí bẹ̀rẹ̀ sí gbàdé. Àní láti kó yá kí bẹ̀rẹ̀ sí gbàdé láti bí gbogbo wa. Àní kí ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí láti bí gbogbo wa. Àní ká bẹ̀rẹ̀ sí kó rẹ wá fún láti bí gbogbo wa. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní láti bí gbogbo wa, àyà kí bẹ̀rẹ̀ sí ní gbàdé. Àní kí kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí láti bí gbogbo wa. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní láti bí gbogbo wa pátá, àyà kí bẹ̀rẹ̀ sí ní gbàdé. Àní kí ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní láti gúúsù àti wá ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, àní ká bẹ̀rẹ̀ sí gbójú kó rere wá wá fún mi sẹ́. Àní kí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ibi mímọ́ rẹ gbà láti àsìkò láti bí gbogbo wa. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ǹjẹ́ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ó yá kí n dẹni tó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Kémi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ohun rere, ohun mèremère láti ọ̀run, láti orí tẹ̀mí mọ́ wá. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn wọ́n tún máa jàǹfààní nínú rẹ̀, táyé tiwọn ló sì máa gba ìyípadà rẹ̀ láti mọ fòkà sí fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí àti ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, kí n bẹ̀rẹ̀ sí ní ta lójoojúmọ́. Àyè láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, yòókù gbé wa. Ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti wàásù tóbi àtagbára rẹ̀ tó bẹ́ẹ̀ tí kí yóò ṣe láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà, àmọ́ gba ìwé ènìyàn, àní ó sì mọ jàǹfààní nínú rẹ̀, tí ayé tiwọn ló sì mọ gba àyípadà rere, tí ògo àti ó sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ alààyè nígbà gbogbo, lọ́jọ́ gbogbo ayé tiwọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan péré, gbàdúrà yìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ẹ̀bùn ọdún mi dà, gbogbo rere tó tọ́ sí mi dà? Ọlọ́run, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Sọ̀rọ̀ àṣẹ jáde kí gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lógo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ohun gbogbo rere ayọ̀ tí ọkàn mi gbogbo ìbò lọ wà, ọ̀yà láti bí gbogbo ẹni oko ṣẹ̀bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi. Ọ̀yà sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ jáde, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀yà kí gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá pápátá, gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ wọ́n Ọlọ́run alààyè ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore, àní wọ́n bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí bùkún mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí ní ògo, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí ní ọ̀ṣọ́ rere pápátá gbogbo ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo, ọ̀yà rán ọ̀rọ̀ àṣẹ rẹ jáde, àní sọ ọ̀rọ̀ àṣẹ rẹ jáde, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ. Kí ohun gbogbo tí wọ́n Ọlọ́run dá pátápátá, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí kóre wá fún mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, àní wọ́n bẹ̀rẹ̀ sí bókun bẹ̀rẹ̀ sí gbẹ̀mí, àní wọ́n bẹ̀rẹ̀ sí fún gbogbo tí ń ṣe eré ayọ̀ gbogbo tí ọkàn mi fún fúláṣí mi wọ́n bẹ̀rẹ̀ sí ilé lọ́wọ́. Àní ẹ̀bùn ọdún mi láì tó lè ṣe kù èyí tí èmi ò fi lè sọ àwọn mìíràn láyọ̀ àti àlàáfíà, Olúwa kí wọ́n bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́ sẹ̀. Ọ̀yà sọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ jáde sẹ̀, yín rẹ̀ alógo, ọ̀yà fi túbọ̀ àti agbára rẹ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mi láti Síónì wá, mo súre sínú ayé yín. Ọ̀run súre fún yín, ayé yín àti ilé yín àti ọ̀rẹ́ gbogbo ṣíṣe yín kò tó mọ ìdààmú ìdíwọ́ àti ìdàtúkúrò mọ́. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀. Mo súre ní ọ̀tun sínú ayé yín àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín. Kò sí ìnira àti ìdíwọ́ àbí ìdènà àbí ìdáwọ́kọ̀ àdàdúró kankan fún yín mọ́. Ọ̀yá ní gbogbo ọ̀nà, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ gbéra, ẹ kàn mí láti bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ gbéra, ẹ kàn mí láti bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè àti pé tó gbọ́rọ̀ gbọ́rọ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Nítorí pé àkókò mi nìyí láti mọ rí, láti mọ yan Ọlọ́run lógo, àti láti mọ jẹ́ ságbọ́n Ọlọ́run, àti gbogbo ayé láti mọ darapọ̀ pẹ̀lú láti yan Ọlọ́run lógo. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Bẹ́ẹ̀ ṣe ń gbéra, bẹ́ẹ̀ ṣe ń jíṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń gbégbèsè wọ̀nyí, ọ̀run súre fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wí. Olóhùn wà pẹ̀lú pẹ̀lú àtìlẹ́yìn lọ. Àní mo tó súre fún ayé iṣẹ́, ayé bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere sí ní ọ̀tun, àìtó mọ ìnira àti àjàmà àtìlẹ́yìn àtọ̀lẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà sọ orúkọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀ta. Gbogbo ẹ tí ń pera ní ìjọba Sátánì, ìjọba òkùnkùn, ìka ẹni, àwọn ẹni bí ẹni búburú ni láti mọ̀ sí ìdíwọ́, ìdènà àti àtakò fún mi láti ṣe rere. Ẹ gbọ́, àṣẹ lélẹ́yìí o, kì í ṣàbà. Ẹ gbiná dànù, kẹrùn dànù, àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ tẹ́ pé ní ayé olóńdánilá fogunjà ní alátakò ògo àti ìṣeré mi, ìjọba Sátánì àti gbìmọ̀ àti àríkèrèkèrè o, àwọn àṣẹlẹ̀ kì í ṣàbà o ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní ẹ ṣègbè dànù, àti ẹ̀yin àti agbára yín, àní ẹ run dànù. Nítorí pé àti kọ́jú pàtí sí pé àní kẹ́ ẹ mọ́ ṣe wà láàyè ní orúkọ Jésù Kristi. Ya ikú gbódọ̀, ọ̀yà ọ̀pàlẹ̀ yín mọ́kò láàyè, àti ẹ̀sìn gbogbo agbára yín, ikú gbódọ̀, ọ̀pàlẹ̀ yín mọ́kò láàyè, ẹ ṣòfò dànù, ẹ jẹ́ lágbára pàpàtà, àní ẹ sì run dànù, àti ẹ̀sìn gbogbo agbára yín. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà, nítorí pé ọ̀rọ̀ náà ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè pẹ̀lú. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé wọ́n gbàdúrà, nítorí pé wọ́n ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀yìn mi, nítorí pé ayé mi ti gba ìyípadà rere ọ̀tun, yóò sì mọ̀ fọ́ nínú ògo. Láti àkókò yìí lọ, gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ògo ọlá àti ìwà títóbi rẹ nínú ayé mi. Mo jẹni tí wọ́n mọ̀ kí kú oríire lọ́tùn lósì nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún títóbi àtagbára rẹ, fún ògo rẹ nínú ayé mi, fún gbogbo rere ayọ̀ tó tún ti ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ tuntun ní èyí tó rí wípé àrí àìgbà ọ̀tún rere tí wọ́n tún rere mìíràn tó ti bẹ̀rẹ̀ nínú ayé mi. Mo jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní kí lọ́tún lósì fún òkú oríire. Mo jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ògo ọlá àti ìwà títóbi àtagbára nínú ayé mi nígbà gbogbo. Wọ́n bẹ̀rẹ̀ sí rí ògo ọlá àti ìwà títóbi àtagbára àti ìyanu rẹ nínú ayé mi nígbà gbogbo. Ẹ̀rí rere ayọ̀ mi yóò mọ pọ̀ sí, ó sì mọ bẹ̀rẹ̀ sí nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Atóbi gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Nígbà tí a gbàdúrà ní orúkọ Jésù, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ẹlẹ́rù níyìn ó, fún mi nírànwọ́. Bàbá rere tọmọ yìí ọmọ kí lérò ká gbogbo ayé pé ìwọ ni bàbá tó ju bàbá lọ ò lọ́lá orúkọ.
Ọlọ́run ìyanu, bàbá mi àtọlọ́run mi, máa tẹ̀síwájú nínú ìyanu rẹ ò fún mi nírànwọ́ èyí tó ga jùlọ kí lérò ká gbogbo yẹ pé ìwọ lọ́lọ́run o lọ́la orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára àti àṣepé iṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá a wà níbí, àtẹni tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n àsopọ̀ ṣe gba wọn pé àti ẹ̀yìn títí láwọn ọmọ yẹn ọ́ láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo, nínú ọlá, nínú ẹwà, nínú ìbùkún Ọlọ́run wa rẹ̀. Láti àkókò yìí lọ, àmọ̀ tínú ògo bọ́nú ògo, àmọ̀ tínú gbéga bọ́nú gbéga, inú ṣeré bọ́nú ṣeré. Gbogbo wa pátápátá, ìyẹn àtàwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, gbogbo rere tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti fi sọdún ayọ̀, ohun rere gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti kó wọnú ọdún tuntun 2024 láti lọ ṣeré nínú rẹ̀, ọ̀run yọ̀ǹda rẹ̀ gbogbo ẹ̀ fún alápápátá. Ọ̀run yọ̀ǹda ti kálukú fún pátápátá. Ní àìní tó ní àìní ṣẹ́kù ní àìní àkùnrin dà sílẹ̀, ọ̀run yọ̀ǹda ti kálukú fún pátápátá. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ mẹ́sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí ló kù wá kú táwọn ọmọ jẹ́ báyìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Faruku.
Àmín, àmín, àmín.